Le parrain permanent, commandant Antoine Bailly, Somanois de Weime, mon papa, mon Segela Rock, Dewe Deglu Maglou de Weime. C'est Ablina, ouais, Klane, Nanok Momenenia, Général Djamba Djamba, Assé Oriol. Mon docteur Taouamoué, de Weime, Benkawa Bangwangla, Hervé Chouchou, Assé Odaou Djouglé. Encore la magie, depuis à des démons. Baou Marcel, Akbodi Okongo, yeah, Mayini kuya de démons. Zion je itebi yo de sangme oni gbla wan gode. Epa bo fi gba de plebu de bo bla wa azaro. Enda ugbe ti ya bo nya wa ji gbo mo di gbe yo de manu o. Eric Mte. Wey, we wey. Nyobli money kayo. Bo se wey ble maye anyeme. Mon papa Bonebo Firmin. Merci beaucoup. Ibla gweye, maye gweye. Ene di akpeson se ko. Le très ancien Yves Canet, Assé Nyaokai. Le grand frère Oula Michael. Allons seulement. Le weyime, era so mano le weyime. Classe maintenant le weyime. Loi san ma wada le weyime. Beno je manuada le weyime. La wondi matmo ada le weyime. J'étais Florent. Wey besun ti egbe. Nyanjan epi akwa zan de wiru edi. Ọ̀nà chichi ẹ mọ̀ jẹ́ wéyí. Ògìnà sẹ́à. Ọmọ yẹn dàbí ẹja gbọ́. Wọ́ jẹ́ gbọ́ ọmọ pẹ̀lú o. Kéèyàn jọ bílẹ̀ dé sùn afọ́dún edi. Sùn afọ́dún ẹ̀sì ayé ẹ̀ṣọ́ ìdí gbàgbà. Mọ̀ jẹ́ wéyí kèwé. Táwọn ní kú àpò ẹ̀fọ́ ọ̀sà yẹ. Wéyí bí ẹ wéyí. Yòdè nù bí sùn yeyeyeyeye. Kàsán sí àkàkú ẹ̀kọ́ bí wéyí. Boni ẹ̀ sábà ó bẹ́ wéyí. Òkú ọ̀sẹ̀yì òbẹ̀wé yóòjùmọ̀ jẹ́ sọ́fàndé òbẹ̀wé ekúradì òbẹ̀wé dẹ́fọ̀ọ́dì òbẹ̀wé wẹ́ẹ̀ni wẹ́yì yòówó. Saourissa, mon grand frère P. Armel, depuis très longtemps. Anissé des Blancs. Òbẹ̀wé wẹ́ẹ̀dẹ̀ fún amẹ́màdí. Kébòsè wẹ́ẹ́ blé màsíà píyà yìí. Òbẹ̀wé wẹ́ẹ̀dẹ̀ fún amẹ́màná. Kébòsè wẹ́ẹ́ blé dẹ̀jì ànyùkọ́ mẹ́màná. Òbẹ̀wé wẹ́ẹ̀dẹ̀ fún àbọ̀màfẹ́. Kébòsè wẹ́ẹ́ blé dàda nyọ́ pẹ́ ọ̀sẹ̀ mọ́ ẹ̀. Gbogbo ìjẹ́ wọn sàmọ̀ mọ̀ dídí ẹ. Mọ̀nà ní ajé ìnàká èdè àánú kókó. Ọ̀ ní adìẹ yóò máa di ọ́ màjà pé yà ń gbé ire yẹ tó rẹ̀ dìde. Calvé Calvé, merci beaucoup grand frère. Atiku Benjamin, Douaredia, Asa Oniaou. Atalakou di Parma, Monsieur le maire, Sié Jésus, Akmodi. Crépin ZMC Paris, on est ensemble. Le confédéral Tissier Firmin, président Cissé Barthélemy, Maï Stéphane, président des jeunes du Cuba. Merci beaucoup. Colonel Pain le jeune, qui est content, sous et qu'on a soin, qui a envoyé ton aide. Oui, c'est ma jaja sound, yeah, kawa ma pa mo wese ya sound, yeah. Dije ma dia kene mo wese ya sound, yeah. Oui, mais comment? Boye daddy ni wey, boye green boy wey, boye nina ni wey, Dode nyo ya no ni wey.
Mazaï Paulin, Armel Saï, Samuel Sea,
Gbogbo dadi ya, bosmu iri kene, iri ke masmua, taya me po ni wey. Ani adi enyo mani o, ma je kwe ya ń wey ire ye ton dadi re. Ye ton dadi re.
Seiki Bawo,
Ye ton dadi re. Mama ju agba ibo yóò kó eba, ayi gogo iru, wẹ́wẹ́, dewo dewu pa ẹ́, jẹ́bi tí a fà o. Ẹ̀rọ máa mọ̀ wé iye tó dẹ̀ dìde. Mama nábì la yẹ jẹ́ la, àyẹ̀ bọ́bọ̀ kura wọn kò lè wúlá. Tó sì mọ, yóò dùn, yóò bó èèyàn, má bọ̀ wé iye tó dẹ̀ dìde. Àyẹ̀ bọ́bọ̀ jẹ́ ìbò kéwu, mẹ́wàá tèwò kí sàǹgbà jẹ́ ìbò kéwù. Mọ̀ ẹ́ nàyàn dáhùn, báyọ̀ gbẹ́yàn rẹ̀ gbà ó. Má bọ̀ wé iye tó dẹ̀ dìde.
Maman Bombé
Ada tẹ́fẹ́ ni mo gba tiẹ̀ nya ọmọ já dòdì nya ọ̀ka yọ inú gba nya wẹ̀ sẹ́mọ̀ báyìí gba miawo má bọ̀ wé iye tó lẹ̀ dìde. Má bọ̀ dé États-Unis kú ọkọ̀ de pokonu fòjì fòṣù tàfà òbò wọ́n bá kú ẹ̀jì òjì òjì má bọ̀ wé iye tó lẹ̀ dìde. Bayan gawu jí ó gbókùnrin ọ̀rẹ́ kọ̀ǹta ìkọ̀ǹta yọ jẹ́ pọ́n mọ́. Táyà sẹ́sì àṣà máa gbọ́ sí ayọ́ dàgbà sí àgé yìí má bọ̀ wé iye tó lẹ̀ dìde. Má bàbá nyàrá jí gbọ́kúdà iye président de Cuba gbé na mu colonel Pena Jean-Marie nyàwó káyì nyàwó díàwé má bọ̀ wé iye tó lẹ̀ dìde. Wọ́n ibò sẹ́blẹ̀ bò masana ma flua sẹ́bẹ̀ bọ̀kún sẹ́tọ̀ bọ̀kún ni ẹ̀wọ̀n tata. Yọ̀nà dẹ́gbẹ́ imẹ́ na má jẹ́ má nẹ̀mẹ́. Maje ma neme me won ma to nyumbo.
Sibe ta ude ta wake.
Wai jesi afesa blia bonyu yo pe glu enyo se ma boru pe a nyo na pa ja emlamla me mo beta. Nyo se ama je we ime nyo na ble we ime.
Bruce.
Ble we ime kan e ble we ime. E na so ma no ble we ime. Classe ma tmo ade. Ble we ime. Luwa sa ma guata. Ble we ime.
Président Tia Stanislas.
Ble we ime. Ble we ime.